Àjíǹde ara, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Iṣẹ́ aláwọ̀ orí àwọn ọ̀dáṣẹ́ ara wa jẹ́ o. Ọmọ ọlọ́jọ́ bí omi, ọlọ́wọ́ ọ̀dáṣẹ́ ara wa jẹ́. Àwọn òṣìṣẹ́ rẹ̀ ló fẹ́ wá débi o. Wọ́n ní àwọn ọmọ òun kẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, ẹni yìí, ẹni àpọ́nlé, ọ̀gá tí ń tọ́jú àwọn ọmọọṣẹ́ dáadáa. Wọ́n ní àwọn ọmọ òkè ọ̀, wọ́n ní gbogbo iṣẹ́ ribiribi rẹ̀, gbogbo iṣẹ́ rere rẹ̀ làwọn rí. Wọ́n ní kó túbọ̀ máa tẹ̀síwájú. Wọ́n tún wá ní ká kí o kú oríire ilé tó ṣẹ̀ṣẹ̀ ṣí lónìí o. Ó kú oríire, ó kú oríire, ilé tuntun, ó kú àtìlé bọ́ sílé. Wọ́n tún wá lọ́wọ́ ọmọléèwé, ṣe ló máa fún wọn lóúnjẹ ọ̀fẹ́ ni. Elédùmarè á túbọ̀ máa gbà fún ọ. Ẹnu òkè ni ó, onírẹ̀lẹ̀ láṣẹ ẹ̀dá ní wáyé, onírẹ̀lẹ̀ nígbà kankan. Wọ́n lọ́gàá tó kọ́ àwọn ọmọọṣẹ́ mọ́ra ni ó. Wọ́n lọ́gàá tí máa ń tọ́jú àwọn ọmọọṣẹ́ ni. Wọ́n lọ kó tọ́jú àwọn, ọkọ̀ bá gbogbo àwọn. Elédùmarè tí ń gbà fún ọ. Kò wá níjà òkun láyé. Ọmọ ọlọ́jọ́ bí òní o, ọmọ ọlọ́jọ́ bí òní, ó ti ń dára fún ọ. Òní wálẹ̀ láṣẹ dání wáyé. Àjọyọ̀ ìwọ̀n wá ní kàn ó ní gbogbo ìdáwọ́lẹ̀ rẹ̀. Ọkọ ọmọ ọ̀rọ̀ náà Fọláṣadé o. Mo náà ní dèrò ẹ̀yìn láṣẹ dání wáyé. Ọkọ Olúwa tó ní í sìn. Ire lójú ọgbọ́n rí, ojú rẹ̀ ò ní rí bí. Ọkọ ọmọ òní rà sí ọmọ náà. Ó máa mọ̀ ó ṣe ni ọkọ èyí táyọ̀. Ayọ̀ náà ní ìbànújẹ́ láṣẹ dání wáyé. Bàbá ló pọ̀ júnior ọmọdé. Alọ́lá rẹ̀ oníjàjọ rẹ̀ yìí láṣẹ dání wáyé. Bàbá Wahab Abájọbí ọ̀tá oníyọ̀ ọ́ láṣẹ dání wáyé. Bàbá Simon Dámilọ́lá. Ẹni ọlá ni ọ́, onírẹ̀lẹ̀ láṣẹ dání wáyé. Bàbá Sàn Ọlájídé ọ́. Ẹni ọlá ni ọ́ sọ, mo náà onírẹ̀lẹ̀ nígbà gbogbo. Bàbá ẹni àmì Olúwa pẹ̀lú mi. Olúwa sì wà pẹ̀lú ẹ. Kò wá ní já òkúlẹ̀ nígbà kankan láṣẹ Elédùmarè. Bàbá Mustapha ọmọ wọn ṣe ni. Bàbá Fàílà ìdí òní bá ọ. Bàbá Àbíbà ojú rẹ̀ ò ní ríbi. Bàbá Aishatu òkè òkè ló máa lọ. Onírẹ̀lẹ̀ nígbà kankan. Bàbá Àbíbù ire lójú owó rí. Ojú rẹ̀ ò ní ríbi. Bàbá Azizat ó. Bàbá Azizat, ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn kò ní pa ọ́ lẹ́kún. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Òní mọ̀ sáré ọmọ láṣẹ dání wáyé. Iṣẹ́ ọmọ ọmọ rẹ yóò ṣojú ẹ̀mí rẹ láṣẹ Elédùmarè. Orí wọn ní káàkiri ọbí ọlọ́gbọ́n ẹ̀rọ. Ọmọ ọlọ́jọ́ bí òní, wọ́n ní káàkiri ọbí ọlọ́gbọ́n tí wọ́n fà. Wọ́n ní káàkiri ọbí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n wá ní káàbọ̀ délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Lukman Àyìnlá Bánkọ́lé. Ọmọ Lukman Àyìnlá Bánkọ́lé. Ìwọ lọmọ àrọ́. Ọmọ àrọ́, ọmọ Agúnbíadé. Nílùú Ìbẹ̀jú Lẹ́kì. Ọmọ Kúyẹ̀, ọmọ Kúyẹ̀, ọmọ Olúbíadé. Nílùú tí ó sàn ọjà rẹ̀. Ọmọ jẹ̀bẹ̀ ní wọ́n sàn. Ọmọ Olùwà kò sàn. Ọmọ ẹ̀kọ́ pàtàkì, ọmọ etí ọ̀sà, ọmọ wọn nísàlẹ̀ Èkó. Ọmọ wọn nísàlẹ̀ Èkó. Ọmọ Èkó Àkété ìlú Èkó. Ọmọ Èkó Àkété ìlú Ìmọ̀. Èkó Àkété ìlú Òye. Èkó àrùn nísàlẹ̀ gbẹlẹgbẹ. Èkó ìlú Alàgbàlúkú omi. Alhaji Honorable Mọ́nítà Kejì, mo ní